Gbogbo jínigbé yìí, Fúlàní náà kọ́ ni gbogbo wọn o. Àwọn ọmọ wa tó ṣe yahoo, 80% wọn ṣe yahoo mọ́, kidnapping ni o. Armed robbery rob mọ́ o. Ẹjọ́ ìjẹ́ ọjọ́ mẹ́rin lẹ ti gbọ́ pé wọ́n lọ fọ́lé mọ́?
Láàárín ọ̀sẹ̀ bíi 2 sí 3 ń sìn, Sunday Igboho ti fún wa ní àwọn irọ́ ńláńlá kan tí ò yẹ, nítorí nǹkan tó fẹ́ jẹ, ó dẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́.
Wọ́n dẹ̀ pé lè yóò rọ̀ àkọ́ní tó táwọn èèyàn gbọ́. Ẹ̀yin Yorùbá ẹgbẹ́ yín bí àwọn ajínigbé ti ń bẹ̀rù ẹni tó sọ tó yẹ kẹ́ fi proud pé this is my man, this is our man, ẹ̀yin lẹ wá ń takò.
Ẹ fún mi láyè kí n gbégun wọ mọ́ṣáláṣí. Ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n bá yín ṣiṣẹ́.
Gbogbo ìlú tí ìjínigbé bá ti wáyé, gbogbo olórí ìlú yẹn, wọ́n máa suspend ẹ̀, wọ́n á dẹ̀ arrest ẹ̀.
Kí ló wá dé? Ìwọ nìkan ló fẹ́ kó máa gba glory, o fẹ́ máa gba glory. Bí tó bá ti ṣiṣẹ́, wàá sọ, wàá sáré bọ́ síta pé o ti ṣiṣẹ́ báyìí, o ti ṣe nǹkan báyìí, wàá máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni?
80% ìjínigbé yẹn òun ló lọ́wọ́ àwọn olórí ìlú gan àtọ̀tọ̀kùlú nínú. Bó ṣe play drama tiẹ̀, kí Gani Adams play drama tiẹ̀, kí àwọn OPC body míì náà kan play drama tiwọn, kí Àgbẹ̀kọ̀yà dìde kan play drama tiwọn, all these bandits will be afraid.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Tó bá ti pẹ́ tà ń dàbí, ó dá mi lójú pé obì ó padà yàn dandan ni, àti pé tí ẹni tí a bá ń pè ò bá gbọ́, penipeni náà ò ní síwọ́ pípeni ni o. Lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ètò ìjínigbé àti àìsí ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá àṣà tún jáde gẹ́gẹ́ bí ìṣe wọn, nítorí pé ìgbáyégbádùn ọmọ Yorùbá àti ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wọ́n lógún, níbi tí wọ́n ti fi àwọn àfihàn kan hàn, níbi tí ẹnìkan ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ kan ti jáde tó ti fún ìjọba àpapọ̀ lámọ̀ràn àti irú ìgbésẹ̀ àgbè, níwọ̀n bí a ti ṣe ń pariwo Yorùbá Nation tipẹ́tipẹ́, tó sì dàbí ẹni pé kinní ọ̀hún ò fẹ́ bọ́ sójú ẹ̀. Ṣùgbọ́n ṣá o, níwọ̀n bí ó ṣe jẹ́ ẹni tiwa náà ló wà ńbẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ Yorùbá àti tó sì jẹ́ olórí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ṣá o, nípa bí àwọn Fúlàní tí wọ́n ń da ìjọba rẹ̀ nù àti nípa ìjínigbé bó ṣe ń lọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, bàbá yìí ti wá fèsì. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti sọ wípé àti rí àwọn ajínigbé yìí kì í ṣe tó le, ṣùgbọ́n onírúurú ìgbésẹ̀ òun náà lágbè, níbi tí wọ́n ti gba ìjọba àpapọ̀ nímọ̀ràn wípé ìlúkìlú àbí níbikíbi tí wọ́n bá ti jí àwọn ènìyàn gbé, wípé ẹni tó jẹ́ olórí ìlú bẹ̀ tàbí tó bá jẹ́ baálẹ̀ bẹ̀, wípé ó yẹ kí ìjọba àpapọ̀ máa mú wọn síkún ni o láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé tó ń wáyé ní àwọn agbègbè kọ̀ọ̀kan, ó ní ọlọ́wọ́ ẹni tó jẹ́ olórí ibẹ̀ nínú, àti pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ sí i. Bàbá yìí wá fòǹsàkì nínú ọ̀rọ̀ wọn wípé ẹ ó rí pé lóde òní, olè jíjà àti ilé kíkó òpọ̀ bíi tàtijọ́ mọ́, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọmọ yahoo tí wọn ò dẹ̀ ríṣẹ́ àwọn ṣe mọ́, tó sì jẹ́ sí pé owó ńlá ti fẹ̀ mọ́ lójú, òun náà ló jẹ́ pé iṣẹ́ ìjínigbé yìí ni wọ́n yàn láàyò. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti tẹpẹlẹ mọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jí wọn gbé yìí tá à ń pè ní àwọn Fúlàní, púpọ̀ nínú wọn kì í ṣe Fúlàní, ọmọ Yorùbá wà ńbẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yà Ìgbò wà ńbẹ̀. Nínú bẹ̀ òun náà láti rí àwọn kan tí wọ́n jáde gbayagbaya tako Sunday Igboho, tí wọ́n sọ wípé ojú ayé ni Sunday Igboho ń ṣe, àti pẹ̀lú pé content creator náà ní í ṣe. Àwọn tí wọ́n jáde lórúkọ Ìbà Gani Adams, tí wọ́n pera wọn ní ọmọ ẹgbẹ́ OPC, òun náà ni wọ́n ti fóun sakin wípé Sunday Igboho ń ṣe kárí mi ni o, àti pẹ̀lú pé Ìgbòho ṣàkólóògùn. Ibẹ̀ náà tún ní a rí ọmọkùnrin kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ OPC tó ti fóun sakin wípé òṣèlú ni wọ́n fi kíní ọ̀hún ṣe, pé bí òṣèlú bá ti ń bọ̀ báyìí, òun náà ni àwọn èèyàn máa ń tako Ìbà Gani Adams. Ó ní Ìbà Gani Adams ní ọpọlọ èyí tá a fi ń ṣe ètò ìlú, níbi dídákẹ́ tí Ìbà Gani Adams dákẹ́ kí ṣe tójú ní bàbá yìí lọ́pọ̀lọpọ̀ láti wo nǹkan tó máa ṣe ni. Ṣùgbọ́n arákùnrin kan jáde tó lo gágà tó fìgò sójú, òun náà ló ń gbógun ti Sunday Igboho, tó sì sọ pé lórúkọ Ìbà Gani Adams lòún ṣe yìí, torí tẹ́ bá wo ibi tó dúró sí lẹ́yìn, ohun tó ní ṣe pẹ̀lú Ìbà Gani Adams, òun náà ló gbé síbẹ̀, níbi tó ti ń sọ̀rọ̀ tako Sunday Igboho wípé tiẹ̀ pọ̀, wípé sóun nìkan ni alágbára nílẹ̀ Yorùbá ni, jẹ́ pé òun nìkan náà ló máa ń yọjú sóhun gbogbo. Ọ̀rọ̀ wá pọ̀ tí bàbá àṣà sọ wípé tẹ́ ẹ bá ti rí ọmọ àlè Yorùbá, ẹ ti mọ̀ nínú ẹ̀jẹ̀ wọn, ìsọ̀rọ̀ sí wọn àti ìhùwàsí wọn lẹ́ẹ̀fì mọ̀ wípé ntọ́ wa lè ń bẹ̀ ni pé àti wá dá ọmọ àlè mọ̀, ẹni tó jẹ́ pé Fúlàní ló fún ìyá ẹ̀ lóyún, àbí ló sàbálẹ̀ oyún tán fún bàbá ẹ̀, àbí tí bàbá ẹ̀ fún un, wípé àti wá dá wọn mọ̀, ó lágbára pọ̀, ṣùgbọ́n nípa ìsọ̀rọ̀ sí wọn àti ìwà wọn láàfin mọ̀. Onírúurú àṣírí náà ni bàbá àṣà tú nínú kìnní yìí, ibi tí wọ́n sì ti fi fọ́nrán ọ̀hún hàn wá tẹ́ ti máa gbọ́ gbogbo ẹ̀, àti fọ́nrán kìíní, kejì, kẹta, níbi tá a ti kó kìíní ọ̀hún pọ̀ láti jọ́pọ̀, níbi tí a ti ṣàwọn àfiwé ọ̀rọ̀ yìí, ẹ̀ sì gbádùn kìíní ọ̀hún dọ́ba ni o. Ó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, tàbí tí ẹ̀yin jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá má gbàgbé o láti ti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òní ọ̀mọ̀ àrùn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Bí kìíní ọ̀hún bá sì sí ń jábọ́ bí àpò òyìnbí, àwa ò mà ní jẹ́ kí tí yín ó di sí i. Ẹ jẹ́ máa bẹ́tò ọ̀hún bọ̀, ẹ já ṣíà ẹ̀. Àwọn ọmọ Ìbà Gani Adams ti dìde o láti ṣiṣẹ́ tako Sunday Igboho. Bàbá àṣà ti ní ẹ máa gbàdúrà fún, torí àwọn èèyàn wọ̀nyí wọ́n lè dìdìkú dì sẹ́rù Sunday Igboho.
Ẹ̀yin ẹ sá tẹ subscribe button síbẹ̀, ẹ ta àgọ́ pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, torí bẹ́tù ọ̀hún bá sì ń lọ náà láàmú àbòyìn gbọ́. Ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀ o.
Ọkùnrin kan wá jáde lánàá, tẹ́ ẹ bá rí ó jáde, bàbá yẹn wá ń ṣàlàyé fún wa. Èyí mú fídíò bàbá yẹn wá o. Bàbá yẹn ń jẹ́ kó mọ yé wa nípa ọ̀rọ̀ oní security dé. Ó sọ̀rọ̀ gan dẹ̀ fa kò mú òkun bẹ̀ yọ. Àwa náà dẹ̀ ti propose irú ìrìn àjò bẹ́ẹ̀ rí wípé tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ àmọ́ rí báyìí. Gbọ́ àlàyé tí bàbá yẹn sọ.
Another ìgbésẹ̀ tíjọba lè gbé ní banditry yìí tí ó fi end, ẹ jẹ́ kí governors, the president first, the president should make a presidential broadcast pé gbogbo ìlú tí ìjínigbé bá ti wáyé, gbogbo olórí ìlú yẹn, wọ́n máa suspend ẹ̀, wọ́n á dẹ̀ arrest ẹ̀. Mi ò mọ̀ bóyá get tí mo sọ. Gbogbo ìlú tó bá ti jí èèyàn gbé, olórí ìlú yẹn, bá baálẹ̀ ló wà ń bẹ̀ ni o, ọba ló wà ń bẹ̀ ni o, kìnnì kan ló wà ń bẹ̀ ni o, tó bá ti jí èèyàn gbé ìlú ẹ̀, á arrest, á lé ẹ̀kọ́ lórí oyè, á dẹ̀ arrest ẹ̀. Ẹ rí i pé ìjínigbé máa dúró, because 80% ìjínigbé yẹn òun ló lọ́wọ́ àwọn olórí ìlú gan àtọ̀tọ̀kùlú nínú. Ṣe ẹ̀rí yẹn baálẹ̀ tó ti mú, olórí tó ti mú lọ́yọ̀ọ́ sí ní ti Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀. Ẹ̀rí pásítọ̀ tí wọ́n mú lÓgbómọ̀ṣọ́ tó ń preach lórí pulpit, tó yẹ kó ló ń gbé bàbá jí tó lè gbẹ. This thing dey start today. Mo sọ sample yẹn fún yín rí. Kò ṣe, but the people will say it's barbaric, and that's the only way you can stop this thing. Ẹ jẹ́ sọ kí ni kan fún ilé ni gbogbo jínigbé yìí, Fúlàní náà kọ́ ni gbogbo wọn o. Àwọn ọmọ wa tó ṣe yahoo, 80% wọn ṣe yahoo mọ́, kidnapping ni o. Armed robbery rob mọ́ o. Ẹjọ́ ìjẹ́ ọjọ́ mẹ́rin lẹ ti gbọ́ pé wọ́n lọ fọ́lé mọ́ ló bẹ̀rẹ̀ irú àwọn Delta, Edo, àwọn area ilẹ̀ Ìgbò pẹ̀lú ẹ bá ti kúrò ní ọ̀rẹ́ sókè, ohun tí wọ́n fi ṣe iṣẹ́ òòjọ́ wọn tẹ́lẹ̀ nìyẹn. When we are going from Agbor tá a lọ Warri, tá a lọ Port Harcourt, gbẹ àmọ́ máa mọ́tò tá a máa wọ̀ torí àwọn ajínigbé yẹn, iṣẹ́ wọn ni. I knew somebody very well tó jíyàn pé ní 1998, group wọn tó ń gba 500,000, ibi tí wọ́n ti ń ṣe àwọ̀ ni wọ́n ti mú wọn. Wọ́n gbé lọ sí Central Prison ṣé wo wèrè ọkọ̀ àbíbì náà gbé wọn lọ. Àwọn family ló dá owó jọ tí wọ́n lọ free ẹ̀, tó lọ replace ẹ̀ ní Central Prison through kíní àwọn warder, because it's long ni mo fi lè sọ sí irú ẹ̀ síta, because it's 98. Wọ́n free ẹ̀ mílíọ̀nù, wọ́n ti prepare gbogbo ticket ẹ̀, mọ̀ pé trademark tí wọ́n nìyẹn. Wọ́n ti gbé lọ sí US. It's now a multi-millionaire. Iṣẹ́ tí wọ́n ń bẹ̀ yẹn nìyẹn. Ẹ dẹ̀ rí gómìnà tí wọ́n ẹ rí pé òun ò fi bá wọn ṣeré. The kidnapping is reducing in that area. Bó ṣe storm forest yẹn, wọ́n mú wọn lójoojúmọ́. He even want to pass an law now ní Edo State pé anybody tó bá ti wá mú pé kí wọ́n gbé wọn sí ìpòǹbà kiri kan sáfù square yẹn, ibẹ̀ ni wọ́n ti máa pa wọ́n kí gbogbo aráàlú lè rí wọn. Bó ṣe play drama tiẹ̀, kí Gani Adams play drama tiẹ̀, kí àwọn OPC body míì náà kan play drama tiwọn, kí Àgbẹ̀kọ̀yà dìde kan play drama tiwọn, all these bandits will be afraid. Ọjọ́ tí Sunday sọ̀rọ̀ yìí, Ìgbòho àní the second day làwọn tó gbẹ̀yìn l'Ógbómọ̀ṣọ́ náà reduce ransom àti demand wọn. Did you hear that? Wọ́n gbọ́ statement yẹn, wọ́n rí body work àwọn èèyàn tí Ìgbòho lọ bá, tí Ìgbòho náà sọ pé òun lọ sÓgbómọ̀ṣọ́, wọ́n dẹ̀ rí pé lè yóò rọ̀ according to táwọn èèyàn ń gbọ́. Ẹ̀yin Yorùbá ẹgbẹ́ yín tí àwọn ajínigbé ti ń bẹ̀rù ẹni tó sọ tó yẹ kẹ́ fi proud pé this is my man, this is our man, ẹ̀yin lẹ wá ń takò. Èmi ò ká ti Portable sí náà, torí bóyá tó gbé ó ti wo orí ẹ̀, ẹ mọ̀ gbogbo kan ló máa fi ń ṣeré tiẹ̀, òun ò take kan serious. We just use every situation to do laugh laugh àbí kí náà pè. But àwọn tó dùn èmi jù ó ní ti local government chairman àdúgbò yẹn. You shouldn't have said that openly, kò condemn ẹ.
Ẹ ṣeun.
Àwa broadcasters, ohun tá a fi ń jẹ tẹ́lẹ̀ ni pé wọ́n gbé Toyota Corolla kan, wọ́n gbé Jeep kan, mọ́tò mélòó lẹ́gbọ́n kan jí gbénu wájú ilé mọ́? Àfàwọn elébi olè tó kó fóònù látọjú olè tó já fóònù gbà, wọ́n dẹ̀ fẹ́ fi fagbáná ni. So ká mọ́ dà fà síbòmí if you round up. Ẹ̀yin Yorùbá àtàtà, this is high time. Ẹ bá rẹ́nìkan, ó ṣe drama o, ó ṣe scope o, ó ṣe episode o, nígbà tó ti lè gbé rẹ̀ dìde tó lóun ṣetán láti free ẹ̀yin Yorùbá, let the Yorùbá support him.
Bàbá yẹn ní case insecurity tẹ́ rí, kí ìjọba ó ṣòfin, ìlúkìlú, agbègbè kágbègbè tí wọ́n bá ti gbọ́ pé wọ́n jíyàn gbé, ẹ sáà náà gan baálẹ̀ bẹ̀, DPO bẹ̀ gan yẹ wọ́n mú àwọn méjèèjì àtọba tó bá wà níbẹ̀, bá wà sọ bá ní Bó ṣe baálẹ̀ ni ẹ ṣàdánwò gan, ẹ kún ọ lọ bí tẹ́ ti lọ scrutinize wọn dáadáa. Tẹ́ bá ṣòfin yẹn, ẹ rí i pé wọn ò ní jiyàn gbé mọ́, torí ìjínigbé a ti rí i wípé kì í ṣe pé ẹnìkan ní ń dá ṣe, ẹnìkan ò lè dá ṣe, ẹnìkan ò lè dá èrò yẹn rò kó dẹ̀ ṣe successfully. Ejò máa ń lọ́wọ́ nú. Bọ́ba ò mọ̀ sí, ìjòyè ó mọ̀ sí, bíjòyè ò mọ̀ sí, ọ̀gá ọlọ́pàá state yẹn, local government yẹn ó mọ̀ sí. Bí ṣe ń lọ káàkiri nìyẹn nílẹ̀ Yorùbá, nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà. Bàbá yẹn propose ẹ̀ bẹ́ẹ̀ wípé tíjọba bá lè ṣòfin irú rẹ̀, ẹ rí i pé gbogbo kínní yìí yóò kọ́kọ́ lọlẹ̀ náà. Bí ò lọlẹ̀ tán, yóò close to 20% tí ó ṣẹ́kù, tá a mọ̀ pé ìyẹn ló kù.
OPC lèmi lẹ́gbàá Ìbà Gani Adams. Kò ń ṣe irú ẹ. Sunday Igboho ló máa pa òmùkọ àkókò tí OPC lẹ́nu. Ìwọ báwo? Sunday Igboho fẹnu gba nation, fẹnu gate, fẹnu dáràn. Kò ń ṣe ẹni téèyàn lè gbẹ́kẹ̀lé ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe. Wọ́n bá bí yàrá ya ìdá jáde. Sunday Igboho has nothing to offer the Yorùbá race yàtọ̀ sí àpò tiẹ̀, yàtọ̀ sí àwọn tó súnmọ́, àwọn tó jọ ń jẹ́ ń dìmọ̀ dàrú. Tó bá lè cajole àwọn kan, àwọn institution kan, bí wọ́n ṣe lè sọ̀rọ̀ tóró ti fẹ́ kó gbogbo ẹgbẹ́ má bẹ́, o ti fẹ́ máa lo ipe gbogbo propaganda tí wọ́n pẹ̀lú àwọn bloggers ẹ̀ ń lo, nítorí àwọn olóṣèlú tó ń lo ẹ̀ ń sìn. You are a politician. Damage control tó fẹ́ máa ṣe ló fi gbọ́rọ̀ security pọ̀.
Tí òṣèlú bá ti ń bọ̀, lọ máa ń fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní owó láti lọ máa attack Ààrẹ Gani Adams. Wọ́n ò pe ààrẹ láti wá bá wọn ṣe ìjọba wọn. Wọ́n ò pe ààrẹ láti dá sí nǹkan tí ó ń lọ. Wọ́n ò pe ààrẹ láti involve wọn sí àwọn angle kọ̀ọ̀kan. But tí òṣèlú bá wá tún ti ń bọ̀, wọ́n á wá lọ recruit àwọn èèyàn láti fẹ́ bà ìràwọ̀ jẹ́, láti fẹ́ bà orúkọ ààrẹ jẹ́. Gbogbo ethics, gbogbo àìdí, gbogbo kínní, òun ló yé èmi dáadáa ni mo dẹ̀ understand. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé most àwọn tó bá ń attack yẹn, mo kàn máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni pé ààrẹ jẹ́ ẹni tó wà intelligent, ẹni tó gbọ́n. And tẹ́ bá dẹ̀ lọ wo in the history of gbogbo àwọn ààrẹ, àwọn ọmọ Yorùbá like kí wọ́n máa fi alágbára wọn rúbọ. Apart from ààrẹ, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣe fún Lísàbí Agbòǹgbò Àkàlà. Ìgbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára wa ló máa ń dùn. Àwọn tó bá betray wọn, ayé wọn máa ń padà bàjẹ́. But ó yẹ ká kọ́, ó yẹ ká stop ẹ̀. Ní ìgbà tó máa pa Akíntọ́lá, ẹ mọ bí ó ṣe lọ, bó ṣe fi rúbọ. Nígbà tó máa tún pa MKO Abiola, nǹkan tó fa Abiola ń rúbọ fún, which is democracy tá n benefit lẹ́ni, mélòó ni family Abiola tó ń bá wọn jẹ́ ń bẹ̀? Ọmọ Abiola mélòó ló ṣe governor? Ọmọ Abiola mélòó ló fún ní minister? Ọmọ Abiola mélòó ló jẹ èrè iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe lé? Abiola fẹ̀mí ẹ̀ lélẹ̀ ni. Tí wọ́n bá pa Abiola, a lè má gba democracy. Tí ò bá fẹ̀mí ẹ̀ sílẹ̀, democracy yẹn là ń benefit lẹ́ni. Now, insecurity tó wà ní country yìí, àwọn ara wọn náà ni wọ́n ń fọwọ́ ara wọn fà. Àwọn ni wọ́n ń fa ọ̀rọ̀ insecurity. Kí ló wá dé ẹ̀yin tẹ́ ń fa ọ̀rọ̀ insecurity, tí bàbá yìí dẹ̀ jáde pé ẹ fún mi láyè kí n gbégún wọ mọ́ṣáláṣí, ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n bá yín ṣiṣẹ́? Ẹ wá fún wọn láyè. Ẹ wá àwọn tó dẹ̀ jókòó sí comment section àtàwọn tó ń post, kò ń ṣe fault wọn. Ẹlòmíì ò understand. Kò yé ẹlòmíì pé Ọ̀yọ́ Empire kọ́ la wà. Kò yé ẹlòmíì pé a sí ní ayé ìgbà kan tó yẹ pé ààrẹ ló máa ń ṣígun. Wọ́n ti gbàgbé pé tí a ti ní ìjọba míì tó jẹ́ pé federalism system of government ni, comprises of three arms: the executive, the legislative and the judiciary. Àwọn ni wọ́n ń ṣèjọba. Under executive yẹn láti rí president, láti rí àwọn ministers, láti rí àwọn ọlọ́pàá, láti rí army, láti rí gbogbo àwọn navy, àwọn forces wa tí wọ́n ní right láti protect wa, tí wọ́n ń gbowó. Under legislative láti rí àwọn tó máa ṣòfin tí wọ́n ṣe pass state police ní àná, ìyẹn àwọn senate àti àwọn rep, the red chamber and the green chamber, láti ṣe gbogbo yẹn. The third arms of government, which is the judiciary, àwọn tó máa máa buwọ́ lu, tó máa máa interpret law wa, àti ní wọn. So structure tá à ń lò ní Ọ̀yọ́ Empire ní ìgbà yẹn, which is the Aláàfin, Ọ̀yọ́mèsì, And the Ogbonis, òun náà ló wá padà wá replicate láti máa lò ní ọ̀rọ̀ arms of government tí eléyìí tá à ń lò lọ, tí àwọn òyìnbó fi stylishly tí wọ́n fi gbà ní ọwọ́ wa, tí wọ́n wá ń coordinate gbogbo insecurity tó ń ṣẹlẹ̀ lénìí. Àwọn Queen Elizabeth, àwọn òyìnbó ògbà yẹn, àwọn ló ti kọ̀ sẹ́lẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo la ṣe lè correct ẹ̀? Òun náà ni pé kí gbogbo wa jókòó, ká rorí wa, ká sọpọlọ kalẹ̀ pé báwo la ṣe fẹ́ to ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, báwo ni meeting ṣe máa máa lọ láàrin àwọn ọba wa, báwo làwọn olóṣèlú wa tí wọ́n máa gbàgbé ọ̀rọ̀ òṣèlú tó máa ro talájọbí láti máa jókòó pọ̀ ṣe meeting pé kí la fẹ́ ṣe fún àtúntò orílẹ̀-èdè yìí. Bọ́sẹ̀ mọ̀, àwọn àríjẹ nídìí màdàrú ò ní fẹ́ kí gbogbo kinní ìṣẹ̀lẹ̀. Resources control, tá a bá ń control resources wa, tí à ń control security wa, gẹ́gẹ́ bọ́ pass state police lẹ́ni tán bá tún fi ṣòṣèlú, tán bá fi state police yìí lẹ̀, tí community police wà, téèyàn bá wọ àdúgbò ẹ̀sìn, ó ti mọ̀ pé lè yóò ṣọmọ àdúgbò yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti pa àwọn ọlọ́pàá tẹ̀yàn sínú community yín, wọ́n ti investigate landlord tó lọ wọlé ẹ̀. So gbogbo nǹkan tó máa ń jẹ́ kí ààbò wà ní àwọn reserve wa nínú igbó àti náwọn ọmọ tó yẹ pé a kó sí ibẹ̀ tí wọ́n kájú ẹ̀ láti protect inú igbó wa. Kò sí nǹkan tó lè, is a very simple thing. But pé kẹ́ máa pariwo kí ààrẹ kọ́ ọmọ wa, ààrẹ level ààrẹ tí èmi tí mi ò bá lè ṣe láti lè lọ máa kó àwọn èèyàn wọnú igbó kí n máa gbé kámẹ́rà lọ, báwo ni whole Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe fẹ́ wá lọ ṣe irú ẹ̀? Ṣáwa gan tá a jọmọ lẹ́yìn wọn gan àní blame wọn pé kábíyèsí àkílélẹ̀. But èèyàn gbọ́dọ̀ máa gbọ́n, èèyàn gbọ́dọ̀ máa rorí, èèyàn gbọ́dọ̀ máa wá ariwo ayé, torí ọ̀pọ̀lọpọ̀ lòfin òye. Àwọn tọ́dẹ̀ ń tì yín tán bá mú yín tán, àwọn náà lọ́ máa lọ sórí social media, lọ́ máa condemn yín. Bí Ọmọyẹlé Sowore ṣe ń jà tó, bó ṣe ń pariwo tó, ọ̀hún rí side nǹkan tó ń ṣe pé future ni bọ̀bọ̀ yìí ń protect, wọ́n tún ń bú ni torí pé wọ́n ń jẹun lọ́wọ́, torí pé àwọn oppressors wọ́n ń bọ́ ọ̀pọ̀lọpọ̀, so wọ́n ò jẹ́ kán rorí. Ní Zamfara, wọ́n trade gold wọn, àwọn tí ní resources control wa, but ní South West ń bí bíbá yìí, gbogbo nǹkan tó jẹ́ tiwa ni wọ́n fẹ́ jẹ́ kán máa jẹ. Ẹ dẹ̀ má gbàgbé o, àsìkò ọmọ Yorùbá máa tó lọ o, 4 years máa tó pé o. Kí ni preparation àwọn leader wa fún àwa tá à ń bọ̀? Kí ni preparation Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún Yorùbá tó ń bọ̀? Ọbásanjọ́ ti ń sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ filé ayé lẹ́yìn sìn. Gbogbo ìgbà tó Ọbásanjọ́ ń ṣèjọba, tá à ń sọ pé bàbá Ìyábọ̀, ẹ restructure Nàìjíríà, tá submit oríṣiríṣi agenda for Ọbásanjọ́, bàbá yẹn sọ sí dustbin. Now he's blaming himself, ó ń blame ara ẹ̀ pé òun ò ṣe. Aṣíwájú, you have every chance to restructure Nigeria. Ẹ ní gbogbo power nísìn tọ́lọ́run fún Yorùbá láti tò ilẹ̀ Yorùbá. À ń ṣe ọ̀nà, à ń ṣe nǹkan kọ́ lọ́ fi ń ṣèlú o. System la fẹ́, system tó jẹ́ pé ó máa jẹ́ kí generation tó ń bọ̀, tí ò ní jẹ́ kí wọ́n ṣerú l'under Fúlàní, tí ò ní jẹ́ kí ìlà ìlò ìbẹ̀rù bójó kó wà l'under wọn. Lójú ẹ̀mí yín ló ń kidnap àwọn ọmọ Yorùbá, ló ń gbé wọn wọgbó láàrin wọn gbà. Tẹ́ ẹ bá wá lọ tán, àwọn tó fẹ́ bọ́ sí ibẹ̀ ṣáà mọ̀ wọ́n, ṣáà mọ̀ nǹkan tó máa ṣe fún wa tí power bá dọ́wọ́ wọn. Àwọn tó ń wọgbó, tó ń wọgbó, ìwọ̀n rẹ̀kẹ́ wọn ni o. Àwọn tó ń wọgbó tó rò bá wọn ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá yìí, àwọn people ń rẹ̀kẹ́ wọn ni o. 4 years máa pé o. Ẹ wo 4 years, ẹ wo years Jonathan tó lò lọ́wọ́ pé o, 8 years Buhari pé o, 8 years tàwa náà máa tó pé o. Kí ni nǹkan tá à ń ṣe lẹ̀ fúnlẹ̀ Yorùbá? Ṣé content la fẹ́ máa create ni, àbí a fẹ́ sọpọlọ kalẹ̀ fún àwọn ọmọ wa tá à ń bí? Ṣá a fẹ́ tọ́jú àwọn ọmọ tó ń bọ̀ ni, àbákọ̀ fẹ́ máa ṣe nǹkan míì?
Ṣe àwọn pé wọ́n sọ pé bá a ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá yìí, àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn aráabí ń bẹ lára wọn, tó pé tẹ́ bá tàn di wọn títí, ẹ rí i pé náà ìran wọn kẹrin àbí kẹta, wọ́n ti gba ìrìn àjò ọ̀dọ̀ àwọn aráabí kọjá rí. Kì í ṣe Ìlọrin nìkan làwọn aráabí ti lọ́mọ wọn ní ká lábẹ́òkúta yìí, alẹ́ka 50 tá a mọ̀ alẹ́ka ní gbogbo àwọn èmi ní ọba àgbèrè Ìrágbìjí, Ìgbàyè, Òkùkù, bá ṣe wọ̀ wá láàrin lọ́nu, táwọn èèyàn sì ń fọmọ fún wọn tán, bímọ fún wọn, tí wọ́n bímọ fúnra wọn. So gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ táwọn kìíní yìí ti bí, kò sí kí wọ́n mọ̀ mọ́ takò wá ńlẹ̀ Yorùbá. Èmi ìgàn ó ti ṣe mistake tán, kò ní mọ̀ para wọn lòun ẹ̀ẹ́kàn rí yóò sáré pé òun dance to their tune ní.
Tá bá dẹ̀ yẹ ẹ̀jẹ̀ rẹ̀ wò dáadáa, jíìnì wọn ní bẹ lára ẹ̀. Ó pọ̀ gan. Kò sínú wọn tó lè support Yorùbá láéláé. Kò sí. Yorùbá ò ní lọ́ọ̀kì ẹ̀. Bá a fẹ́ àwọn alámúlégbè tí wọ́n bí tòsí bí gan, títí wọn lọmọ wọn mọ̀ ṣe. Ọmọ sábà bí fún wa, ìsọkùnrin ní ìsọbìnrin ló bí, tètè wọn ni ó ṣe. Àwa ò ní lọ́ọ̀kì ẹ̀ níbí báyìí. Ara bàbá bàbá gan tá ti lọ, tó jẹ́ pé ìyá wọn ọ̀hún yẹn ni bàbá wọn jẹ́ tibí. Àwọn ọmọ tí wọ́n bí, tí wọ́n jẹ́ àjọjọ gbé lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, títí ìran wọn ni wọ́n ń ṣe tìran ìyá wọn títí tá a lákàntì fún. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lẹ́yà míì náà báwọn.
Ya nǹkan tó gbé mi wá sí orí fọ́nrán lẹ́nìí kò ju lórí ọ̀rọ̀ arákùnrin wa Sunday Ehoro Fẹnugba Nation Fẹnuwu Gate. A fẹ́ máa la yín ọmọ Yorùbá, a fẹ́ máa la yín lóye, a fẹ́ máa ṣí yín lójú sí ọ̀rọ̀ ẹ̀tàn tí Sunday Igboho tó ń gbé kiri. Ṣé tí a bá fẹ́ ká jẹ́ ọ̀ṣàkálá nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jẹ́ ọ̀ṣàkálá. Tá a bá fẹ́ jẹ́ òṣòkòlò, ẹ jẹ́ á jẹ́ òṣòkòlò. Bọ̀ká máa ṣe bí ọ̀gà bíi chameleon kò yẹ wá. Láàárín ọ̀sẹ̀ bíi 2 sí 3 ń sìn, Sunday Igboho ti fún wa ní àwọn irọ́ ńláńlá kan tí ò yẹ, nítorí nǹkan tó fẹ́ jẹ. Ó dẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lórí ọ̀rọ̀ insecurity. Kí ló dé? Lẹ́nu àná, lẹ́nu ìjẹta sànà, àwọn gbogbo àwọn irọ́ kàbìtìkàbìtì àti àwọn nǹkan tí ó yẹ kí ẹni tó pèrè ẹ̀ pé ọ̀kan gbòógì ní nílẹ̀ Yorùbá kó máa tán àwọn èèyàn nítorí nǹkan tó fẹ́ jẹ́, eléyìí ò bójúmu. Àníyé máa sọ nítorí pé tá a bá filẹ̀ ká dákẹ́ pé kí o tọ́ irọ́ kan máa sọ lẹ́nìí, kan máa sọ lọ́la, kan máa sọ lọ́jọ́ 3 lẹ́nìí, àti tí wọ́n ti ń sọ̀bọ̀ látẹ̀yìn, irọ́ yẹn máa padà dòótọ́ tí ò bá sí àwọn èèyàn tó máa dìbọ́ǹkẹ̀. Ìyàwó gbogbo wo lè sùn ká kọrí síbi kan náà. Ó dáa, kí ló wá dé? Ìwọ nìkan ló fẹ́ kó máa gba glory, kó o fẹ́ máa gba glory. Bí tó bá ti ṣiṣẹ́, wàá sọ, wàá sáré bọ́ síta pé o ti ṣiṣẹ́ báyìí, o ti ṣe nǹkan báyìí, wàá máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni? Sunday Igboho ṣàgbéjẹmọ́wọ́ ètò ọmọ Yorùbá, ètò ìran Yorùbá, ìbọn ìran aládé ni wá.
Yorùbá ò ní lọ́kì pé káwọn ọmọ wọn kí wọ́n fẹ́ ẹ̀yà míì, kọ́ ọmọ tí wọ́n wá bí kó wá máa ṣe ti Yorùbá àní. Ní àná, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kẹ́yìn èèyàn mi kọ́kọ́ lọ sí ibi tẹ́ bá wà káàkiri orílẹ̀ àgbáyé, ẹ máa bá wa súre fún olóyè Sunday Igboho torí ipa ribiribi tí ń kó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí. Ẹ máa bá a súre fún un, kọ́lọ́run ọba tó dá ayé òun ọ̀run kó máa bá wa pa àlọ́ rẹ̀ àtàbọ̀ rẹ̀ mọ́, nítorí ọkùnrin ogun ni ó ti tara bọ́sẹ̀ yẹn gan o. Àti ti Ìgbòho àtàwọn tó kó ní oríire local government ní Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ lólóyè ti papọ̀ báyìí. Igbó Ọ̀yọ́ tá à ń sọ, ìrìn àjò ń lọ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó le. Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wá láti là wá lọ́yẹ̀ pé ẹ má jẹ́ kí wọ́n máa gbé ìrìn àjò yẹn sórí amóhùnmáwòrán mọ́, sórí ayélujára. Ṣùgbọ́n ṣe mọ̀, torí kálẹ̀ bá wọ́n ní ẹni tí bá yẹn gúgúrú fáfọ́jú yóò máa súfèé ni, torí tẹ́ ẹ̀ bá súfèé, afọ́jú rò pé gbogbo gúgúrú òun ṣe lẹ́ ń dà sẹ́nu. Ìtumọ̀ rẹ̀ nìyẹn tí jẹ́ kó lóye náà wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ẹ mà pọ́rọ̀ Nàìjíríà kì í sáré, kì í rìn, eré ní máa sá. Sọ́rí, ìdí nìyẹn. Ẹnu tí a fẹ́ kí wọ́n máa fi hàn lórí ayélujára òun náà ni tọwọ́ wọn bá ba òkété nínú ìgbẹ́, kí wọ́n wá sọ bí wọ́n ṣe yanjú ẹ̀.
Kí wọ́n má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Even tí wọ́n bá ṣe nǹkan ló kú òru, wíwu lẹ́nu awo máa wo nínú wíwo ní kẹ́nu awo wọn máa wo, ká má sọ síta, ká gbà pé yẹn ti lọ. Bá a ti fẹ́ nu, ó nídìí.
Ẹ jẹ́ ká ronú, gbogbo ọmọ Yorùbá. Àsìkò ọ̀tẹ̀ kọ́ leléyìí, àsìkò rìkíṣí tẹ̀m̀bẹ̀lẹ̀kún kọ́ leléyìí, àsìkò pé kí ni future wa, báwo la ṣe fẹ́ gbára wa lóko ẹrú, báwo ni àwọn 419 òfin ní máa wọ politics kan máa gba owó tán ní kí ẹ̀ nípa wa, báwo ni àwa tá a believe nínú restructuring, àwa tá a believe lórílẹ̀‐èdè pé kó lè dáa, àwa tá a believe pé àwọn ògo wa lọ́la kí wọ́n má sọnù, báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, báwo la ṣe fẹ́ gba òṣèlú yìí lọ́wọ́ àwọn jẹgúdújẹrá, lọ́wọ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ aráàlú, lọ́wọ́ àwọn tí wọ́n ready láti tòlú, báwo la ṣe fẹ́ gbà ní ọwọ́ wọn tí ìlú tiwa náà tó máa dàbí Amẹ́ríkà, tí ìlú tiwa náà tá máa máa gbádùn, tá máa lè sùn, tá máa fọwọ́ rọrí, tá máa lè sùn tí a lè ọrùn, tá máa lè sùn dọ́kàn? Báwo la ṣe fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ ká ronú ara wa, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ronú, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin tẹ́ ń jẹun tẹ́ ẹ ti darúgbó, ẹ lọ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ òótọ́ ọ̀rọ̀ kí wọ́n jókòó pé kí ni future lẹ̀ Yorùbá, kí la fẹ́ máa fi rántí wọn bá a ṣe rántí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Lẹ́yìn Odùduwà, Awólọ́wọ̀ ló tún popular jù. Tí Ọlọ́run bá fún ẹ ní àsìkò ẹ tí ò bá lò dáadáa, hey, á pé o. Gbogbo àwọn tó ń hail wọn, tó ń hail wọn, tó ń tàn wọ́n jẹ, àwọn gangan ló máa kọ́kọ́ mú pen and biro, pen and paper. Tó bá kú tán ló máa kọ nǹkan burúkú nípa wọn. Èmi fẹ́ rọ̀ wọ́n, mo fẹ́ bẹ̀ wọ́n as a president of the Federal Republic of Nigeria. Ẹ pè gbogbo security àwọn ọmọ tẹ́ nílẹ̀ Yorùbá, ẹ tètè pè wọ́n. Nǹkan tó ń bọ̀ yóò ṣe kékeré. Ẹ jẹ́ kí wọ́n mount gbogbo àwọn border wa, ẹ jẹ́ kí wọ́n protect ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kán gbalẹ̀ bàbá lọ́wọ́ wa. Tó bá gbà lọ́wọ́ wa, a máa ṣépè fún yín. Tẹ́ ẹ bá lọ tán, a máa ṣépè fún yín, a máa ṣe lot of things oríṣiríṣi. Tẹ́ bá lọ tán, èyí tó yẹ ká máa fi ṣe ìrántí yín, àní rántí yín. Yìí tá a fi rántí Abíọ́lá, tá a rántí Awólọ́wọ̀, tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tó yẹ pé ṣe ń sìn yìí, àní rántí yín. Àwọn ọmọ tó ń bọ̀ ò ní rántí yín. Àwọn ọmọ yẹn sì wọ́n ti gbin nǹkan sí wọn ní ọkàn pé wọ́n kó àwọn tó kù wọn sínú igbó, kò sẹ́ni tó lè protect wọn. Nǹkan burúkú dẹ̀ ni kí wọ́n gbé nǹkan burúkú sí ọmọdé lọ́kàn. Ẹ tètè ṣiṣẹ́ báyìí, ìwọ̀nba àgbà tó kù yìí, ẹ fi ṣiṣẹ́. Jonathan sìn ó dúró kóun máa implement, ó rò bó máa wọlé ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run padà fún ní chance kó wọlé mọ́, torí Ọlọ́run ló ń tò, òun ló ń pín àkọsílẹ̀ tiwa. Ó bá ṣoògùn kéèyàn fi gbogbo ayé rúbọ, tọ́lọ́n bá nù òun fẹ́yàn mọ́ bí kan kò fẹ́ mọ́ nìyẹn. So Jonathan tẹ̀ ń wò yẹn, Kánú gbọ́n ni gbogbo nǹkan tó ń pend, tó ń wò pé incumbent lòun ò lè gbàgbára lọ́wọ́ òun, kò mọ̀ pé nǹkan change. Kánú ti implement ẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀ ni, kò ní níṣòro báyìí ẹ́, kò ní ní problem. Àsìkò tẹ̀yìn nìyí, ẹ sáré fi ṣe nǹkan gidi. Ọ̀rọ̀ ẹ kíní kan student loan kọ́ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹni tó bá fail lórí security, gbogbo nǹkan tó kù tó bá ṣe, ó dàbí òróró tó fọ́ sínú ẹran ni, ó máa ba gbogbo ẹran jẹ́.
Ìdí nìyẹn tó fi léwu ká máa fagbára sọ́wọ́ wọn. Àfẹlẹ́ ìtọ́lọ́run bá kó sí nínú pé kó nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ní tó dẹ̀ fà á ni pé leniency tí Yorùbá máa ń ní pẹ̀lú obìnrin, freedom tá a máa ń fún wọn, a kì í kó wọn papá mọ́ra ká sọ pé ìwọ tá a fẹ́ yìí o, ẹrú ni ọ́. Ẹ lọ wo àwọn ọmọ wa tí wọ́n fẹ́ ẹ̀yà míì, ipò ẹrú náà máa ń wà ń bẹ̀. Ẹ wo ẹ̀yà tó wá fẹ́ Yorùbá, yóò ní freedom, tó wá máa wo ọkọ ẹ̀ bíi òmùgọ̀ tí ò gbọ́n. Nítorí ẹ̀ ní wọ́n wá kọ́ àwọn ọmọ sọ́dọ̀ pé ẹ má jọ bàbá yìí o, bàbá yìí òmùgọ̀ ni o. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe máa treat obìnrin lọ́dọ̀ wọn lòun fẹ́ káwọn ọmọ tiẹ̀ náà tá bá grow ká máa treat obìnrin, torí pé bàbá wọn treat òun fairly, á rò pé ó gọ̀, kò sì fẹ́ káwọn ọmọ rẹ̀ gọ̀. Ibi tá a ti get tiẹ̀ wrong nìyẹn. Àwa náà tá a máa ní èmi ò mọ ibi tí Fatima mú ẹlẹ́jẹ̀ méjì tí ò ní mú eléyìí tẹ́jẹ̀ rẹ̀ ṣọ̀kan. Ẹni ìyá rẹ̀ wá láti ilẹ̀ Yorùbá, tí bàbá rẹ̀ jẹ́ Yorùbá, Ifá ò wá ní mu, Ifá wà lọ mélèé tí ìyá rẹ̀ Tí ìyá rẹ̀ jẹ́ àtọ̀húnrìnwá. Ibi tí ọ̀rọ̀ fá ti yé mi nù pẹ̀lú àwọn èèyàn wa tí ń gbé fá kiri, àwọn èèyàn wa tí ń gbé fá kiri, ifá dọ́là, ifá tí ń gba dọ́là. Ìyẹn lọ lórí ọ̀rọ̀ àárín yẹn. A rí àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń pariwo pé olóyè Sunday Igboho, ó ṣe gbá, ó ṣàwo, ìkòkò bàbá sásùn ẹnu géètì, irọ́ nígbà. Musa ń rẹ́rìn-ín. Èyí tó fà tó lóye fi ń ṣàfihàn tẹ́ ń rí nìyẹn. Now ní State House lánàá, gbẹ̀gẹ́dẹ́ gbiná. Like 24 states now ló ti agree lórí ọ̀rọ̀ state police. Àwọn tó wá go against ẹ̀, gbogbo pátá Òkè Ọ̀yà wọn ti wá. Kí ni táwọn ará Òkè Ọ̀yà rí tí wọ́n fi ń go against state police gan? Kí ni tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi ń waru ọwọ́? Nítorí pé ẹ̀wọ̀ ọjọ́ pípẹ́ tá a ti ń pariwo lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n mo kàn fẹ́ fi kíní kan dá yín lójú, ọ̀rọ̀ state police ó ti wá sí ìmúṣẹ. Ó ti wá sí ìmúṣẹ, iṣẹ́ ti lọ lórí ẹ̀. Mo sọ̀rọ̀ kan fún yín, wọ́n ṣe é débi pé kódà CP tó bá wá jẹ́ state, gómìnà ni ó yàn án, ó sì ní bí federal sì máa checkmate wọn tí wọ́n máa ń go beyond. Gbogbo kìíní yìí yóò reduce insecurity tó bá fi lè wá sí ìmúṣẹ. Ẹwà tọdún àti propose state police, ó wà lára nǹkan tí Buhari fi campaign. Gbọ̀gbà tó débẹ̀, àwọn èèyàn rẹ̀ ní òjò ṣe é nítorí ìwà burúkú ọwọ́ wọn, because ẹ mú Fúlàní ní Ìbàdàn, wọ́n lẹ́nìkan pè láti Sókótó pé ẹ lọ túlẹ̀, ọ̀gá ó pe ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ó sì túlẹ̀. Mo ò bí ọlọ́pàá rìn kó ti Fúlàní mọ́lé. Níjọ́ wọ́n mú Kàbírù Sókótó, ṣé Kàbírù Sókótó ní ilé ìtọ́sí ẹ̀ mú gàngàn bí Iskilu Wàkílù? Ṣé ẹ gbúrò case Iskilu Wàkílù mọ́? Iskilu Wàkílù, ṣé ẹ gbọ́n kankan pa ẹ̀ mọ́? Ara àwọn reason tá a ṣe nídìí state police nù. Ṣùgbọ́n inú mi dùn pé gbogbo àwọn èèyàn wọ́n rí i pé nígbà tí wọ́n ṣe voting lánàá, àwọn tí wọ́n gbà fún state police pọ̀ ju àwọn tí wọn ò fẹ́ lọ. Kótókàlùkù dárí jọ rẹ̀ mú, ó ti létò. Gbogbo àwọn ètò yẹn ni mo fẹ́ ṣèwádìí lé lórí. Mo mọ̀ pé òdodo ọ̀rọ̀ ni, yóò sì wá sí ìmúṣẹ, tóníkálukú padà máa dá igbó rẹ̀ gbé. Now ẹ̀já máa retí state police ó wá sí ìmúṣẹ. Eléyìí tí bàbá Bọ́lá Ahmed Tinubu tún push lọ́wọ́, òun ní ọ̀rọ̀ eléyìí tí mo bá yín sọ lánàá. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan. Bàbá kan send message kan sí mi. Message yẹn, mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Tí n bá parí ìwádìí mi lórí message yẹn, màá wá, màá jẹ́ kí gbogbo ilé ẹ̀yin náà fi ti gbọ́ àwọn nǹkan tó yapa sínú kí orílẹ̀-èdè ó pín sọ́nà mẹ́fà. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Case kan ṣẹlẹ̀ láàrin àwọn ọkùnrin Fúlàní kan ń lọ ń ka ìròyìn nílẹ̀ Haúsá láti jẹ́ káwọn láti prepare mind àwọn Haúsá àtàwọn Fúlàní against olóyè Sunday Igboho. Ẹ ní gbọ́ èdè wọn bọ̀, wọn bá màá máa tú fún yín tẹ́ ẹ máa gbọ́ nígbà tí màá gbé kinní yẹn wọlé. Ẹ̀yin ò gbédè wọn o, ṣùgbọ́n ìwọ̀nba tó bá sọ ń bẹ̀, màá jẹ́ gbọ́ àti kókó bẹ̀, nítorí pé nígbà tí ọmọ Fúlàní yìí bẹ̀rẹ̀ sí ní sọ, àwọn Haúsá ní sọ fún àwọn Haúsá yẹn, wọ́n ń dá lóhùn wípé ìgbà yìí láàárọ̀ yìí, àwọn ti mọ̀ wá yóò yín, àwọn mọ̀ wá yín tẹ́lẹ̀ wù ẹ̀ wá dé tó ti bẹ̀rẹ̀, ẹ lọ da ilẹ̀ onílẹ̀ rú yí kásá Yorùbá ń jí, ẹ lọ da bẹ̀rú, ẹ wá gbé case wá sọ́dọ̀ àwọn káwọn ọmọ wa bá yín, káwọn support yín, pé kò sáyè fún yẹn mọ́ lásìkò táwọn wà yìí. Èyí náà fi jára yín gbọ́. Àwọn tó bá tún gbọ́ Fúlàní ó lè fi tó gbọ́ èdè Haúsá, wọ́n lè mọ nǹkan tí ẹni yẹn ń sọ.
Kun ga abin da ke faruwa da Fulaninmu a cikin ƙasar Yarbawa. Sunday Igboho ya sa su gaba, yana hukuncin gatari, yana kama karya, an sa mishi ido, gwamnati ta ƙyale shi, ya zama shi gwamnatin kanshi, alhali shi ma mai laifi ne.
Ni ban ga bambancin Sunday Igboho da Nnamdi Kanu ba, ban ga bambancin su ba. Sannan kuma yanzu manyanmu na Arewa sun yi shiru, ba sa magana akan wannan lamarin. Kuma wallahi idan aka gama da al'ummar Fulani a cikin ƙasar Yarbawa, ina mai tabbatar muku da cewa duk wani ɗan Arewa in ya shiga cikin ƙasar Yarbawa nan sai sun kashe shi. Duk wani ɗan Arewa, duk mai kalmar Hausa, in ma Musulmi ne, in ma Kirista ne, to in aka gama da Fulanin da suke a cikin ƙasar Yarbawa, aka gama tagayyara su, aka musu abin da aka ga dama, ba a ɗauki mataki ba, to duk wani ɗan Arewa in ya shiga cikin ƙasar Yarbawa sai ya gane kure.
Ɗan Fulani mai wayo. Wato masu iya magana suka ce kifi na ganin ka mai jar koma. Wannan rigima da suke tsakaninsu da Yarbawa so yake shigo da Hausa ciki. Abin da yake so yake nan. Su masu ƙarfin banza su shigo cikin wannan rigimar a yi ta kakkashe al'umma. To wannan case kira ne ga Hausawanmu na masu zama ƙasar Yarbawa. Wannan case tsakanin Yarbawa da Fulani da ke faruwa yanzu ba abu ne wanda ya kamata Bahaushe ya tsoma bakin shi a ciki ba. Case ne ya haɗo su tsakanin shi da su Sunday Igboho. To ku bar su su kai ƙarshen abinsu.
Ń sọ̀rọ̀ Sunday Igboho pé ẹlẹ́ṣẹ̀ ni, pé òun náà gan ọwọ́ rẹ̀ ò mọ́, wípé kí ni ìyàtọ̀ tó wà láàrin Sunday Igboho àti Kanu, pé náà gọ́ọ̀mẹ̀ntì ti filẹ̀ pé kó lọ máa bá àwọn Fúlàní jà nínú igbó wọn, àwọn Fúlàní tó lọ sórí ilẹ̀ Yorùbá. Inú mi dùn pé ó sọ èdè yẹn lẹ́nu pé kásán Yorùbá wa, pé àwọn Fúlàní tó wà lórí kásán Yorùbá wa, pé orí ilẹ̀ Yorùbá ni wọ́n wà. Now Haúsá tí ń bá sọ̀rọ̀ yẹn wá dá lóhùn pé lẹ́nìí ẹ̀ máa Haúsá pè, ṣé kìí ṣe tẹ́ ń ṣe lọ́dọ̀ àwọn náà lẹ́tún lọ sí nílùú onílùú, pé kò sí nǹkan tó kàn àwọn Haúsá pẹ̀lú wàhálà yìí o, ẹ lọ yanjú ọ̀rọ̀ ara yín pẹ̀lú Yorùbá, kò sí nǹkan tó kàn àwọn. Tí kejì ń tẹ̀ láti dọ́gbọ́n sọ fún wọn nìyẹn pé ẹ tó ti dé pẹ̀lú wàyó yín tẹ́ ẹ máa parọ́ mọ́ gbogbo èèyàn, gbogbo tí ń sọ àwọn mọ̀ pé irọ́ ní pa, pé ẹ lọ fíràn nílùú nílùú, ẹ lọ ń jiyàn gbé, àwọn onílùú wa yarí mọ́ yín lọ́wọ́, ẹ̀ wá ń pe Haúsá sí káwọn wá sọ̀pọ̀tì yín, pé ọ̀rọ̀ ẹ̀sìn orí máa yẹn mọ́ ẹ̀sìn pé kákò dá igbó ìyá rẹ̀ gbé ni, ìyẹn ń jẹ́ ọmọ yé báyẹn. So kẹ́ lè mọ bí kìíní yẹn ṣe ń ta wọn lára tó, wọ́n yìí fẹ́ olóyè ní ọkọ ìyá wọn, wọ́n yìí fẹ́ rí tá bá ti gbọ́ ọkọ rẹ̀ báyìí jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bá wọn nù. Bí ó ṣe wọn gbogbo àwọn ọba wọn lọ́wọ́n, àwọn sẹ́ríkì sẹ́ríkì wọn, wọn ò lálàáfíà mọ́. Gbogbo tí bàbá fẹ́ kí apá àwọn nù, eléyìí tí wọ́n sáré mọ́ pé apẹ́tẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ti pé IG pé lọ mú Sunday Igboho. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lónìí. Ẹ ní jẹ́ káwọn agbègbè yẹn lálàáfíà. Ẹ wá sí kára bíbá kẹ́ wá wò náà, ẹ wá kára kẹ́ wá wò, wọn ò ní gbé jẹ́. Ṣùgbọ́n tí state police bá wà lẹ́nu báyìí, ẹ rí i pé wọ́n ò gbé jẹ́. Ní àdúgbò mi tí mo wà ń bíbá yìí, èèyàn dẹ̀ gbéra, àwọn ọlọ́kadà wọ́n ń complain pé àwọn ọlọ́kadà, àwọn ará bí òjì káwọn ò rí iṣẹ́ ṣe. Ẹ̀yin náà wá ń complain wípé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ pé gáràjì sí méjì, pé ẹ mú ẹni tí ó máa gbowó títí yín wá lọ́tọ̀, àwọn tí máa jáwé gáràjì ń pẹ́ fẹ́ mú ẹni tí ó máa jáwé ìtọ̀dọ̀ títí yín wá lórí ilẹ̀ onílẹ̀, lórí ilẹ̀ Àwórì, lórí ilẹ̀ Àwórì, kí Fúlàní ó máa yan bọ́ wípé òun ó mọ ẹni tí ó máa jáwé gáràjì títí ẹ̀ wá. Mo mi orí báyìí pé nǹkan mọ̀ ṣe ìran Yorùbá lórí ilẹ̀ wa. Ẹni ẹ pè sí méjì, gbogbo tó bá wù yín lẹ́yìn ó ṣe. Lẹ́sẹ̀ wọn sọ̀tàn kan fún wa pé ńdọ̀kẹ́ ìkan dáná bí wọn pé wọ́n sì gún ọ̀bọ yẹn lọ́bẹ, ó sì gún Yorùbá lọ́bẹ pa, torí pé yẹn sì ń lówó òwe pé ọ̀ tí ìwé tọ́jà látàárọ̀ ọ̀ tí ìsanwó rẹ̀ fún òun, ó dẹ̀ gún lọ́bẹ lọ́rùn. Báwo lẹni tí ń wa márúwá ṣe máa mú weapon káàkiri táwọn èèyàn dẹ̀ máa wọ márúwá rẹ̀? Nítorí ẹ̀ tí ìbá ṣe pé àwọn èèyàn wa náà tí wọ́n mọ bóyá ṣe máa ń empower àwọn èèyàn, ìwà nfa ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan-an, ẹ má jẹun sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ torí ó wà lọ́wọ́ àwa náà, ó wà lọ́wọ́ wa.
Àwọn èèyàn wa tí wọ́n ọ̀kadà, tí wọ́n márúwá, àwọn ìwàkiwà kẹ́ máa gbé price lórí ọjà, ó wà lára tí ń jẹ́ káwọn èèyàn kán mọ́ wà lenient pẹ̀lú wọn. Àwọn eléyìí dẹ̀ ní èsì òkókú ni wọ́n. Tó bá pè bìkan fún ₦500, tó bá rà àwọn ará abẹ́, tó bá sọ fún ẹ pé ₦100 lọ́fẹ́ gùn, wọ́n ṣe tá àti gbé ọ lọ́wọ́n tó sá máa bẹ̀, wọ́n ó gbé ọ. Ń jẹ́ káwọn èèyàn ó máa ní ọkàn àti gun márúwá àtọ̀kadà wọn. Àwọn èèyàn wa tó dẹ̀ head àwọn gáràjì wọn tán pẹ́ra wọn national, ẹ̀ ń rí ìwà táwọn èèyàn wa ń wù, ẹ̀ ní lè control wọn pé àtẹ̀ ṣe yìí kò dáa. Òun ní kọ́ọ̀sì káwọn ará bí ó máa ríṣẹ́ ṣe mọ́ yín lára. Kò sẹ́ni tí ó mọ owó ẹ̀ dání, tí ó rẹni tí ó gbé ní iye tó cheap, tí ò ní gùn. Kò possible. IG ó yá, ẹ lọ gbé, ó tún ti bẹ̀rẹ̀ sí ní dẹ́ but now IG wo ló fẹ́ dá wọn lóhùn? Tọ́lọ̀ mọ́lẹ́kí state police work before 2027. Ṣẹ́yìn nìkan ó kàn déédéé máa wá terrorize ìlú onílùú? Ẹ̀ kàn dé ìlú onílùú, ẹ̀ dẹ́ bẹ̀rẹ̀ sí ní kápákó, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kápá ànújọ, ẹ̀ sọ̀bẹ̀ dílé, ẹ̀ sọ̀bẹ̀ dìlú. But tó bá wá di kàrángídá, ẹ̀ kàn déédéé rí pé gáràjì àdéhùn dídè kò ní sí Yorùbá tí ń ṣiṣẹ́ mọ́ ní gáràjì yẹn. Wọ́n láwọn arábí ti gba gáràjì mọ́ wọn lọ́wọ́. Ó pọ̀. Tẹ́ bá dé Festac Town, ó wà Festac Town, gbogbo junction pátá tọ́lọ́kadà wà pátá, àwọn náà dominate ẹ̀. Ẹ̀ lè rí Yorùbá ń bẹ̀ mọ́. Ìsídàkì Yorùbá ọmọ jáwèé, ẹni tí wọ́n jáwèé ìjọ kankan ni wọ́n gún lọ́bẹ̀ lọ́rùn tí wọ́n lè dànù, tí wọ́n fèèyàn wọn bẹ̀ tí ó máa jáwèé. Àwọn Yorùbá ò ronú lọ́bẹ̀. Ẹ kàn ń empower àwọn aráabí ni. Òun náà ṣe ń kó wọn lójoojúmọ́ kẹ̀tíkẹ̀tí láti òkè ọya. Nígbà tí wọ́n ti rí lára yín pé ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀lẹ ń dà yín láàmú, ọ̀lẹ àfàjò, ẹ̀yin náà ò fẹ́ ṣe ṣe. Ó rí mọ́tò báyìí ní gáràjì ní àrùjọ lọ́wọ́ ètí ìbẹ̀rẹ̀ iṣẹ́, òun sì kọ́kọ́ fẹ́ mú kókó ná. Ẹ wo irú àwọn èèyàn yẹn, ẹ wo irú mindset wèrè yóò di gáràjì, yóò park ní kọ́kọ́ lọ́wọ́, àwọn fẹ́ mú kókó náà o. Tó bá já wọn ni náà bá jí dé gáràjì báyẹn, tàbí kó já àwọn alàgàtà tájọ ń gbé, tàjọ jẹ́ alábàágbé pọ̀, wọ́n ti kíkì mọ́tò wọn, ó yá yá yá, èrò iṣẹ́ gbogbo Yorùbá, iṣẹ́ yìí dáhùn lára yín bọ̀rọ̀. Ẹ mọ̀ ṣe bí ẹni tí nǹkan rọ́ọ̀lù ọ̀kadà ó park báyìí. Àwọn èèyàn ti complain pé ní gáràjì ibi tí wọ́n ti sọ pé àwọn fẹ́ pé gáràjì sí méjì yẹn, wọ́n dúró báyìí, ó sì máa wọ ọ̀kadà lọ́ọ̀kan, yóò lọ wọn ò lọ́bì kankan mọ́, ohun tiẹ̀ ti parí jẹ́ lónìí láago 4 ìrọ̀lẹ́. So ẹ máa ní láti dúró de àwọn ará bí ká gbèrò lọ, ká gbèrò padà. Bóun ò sẹ́ni gba gáràjì, bóun làwọn yóò bóun ṣe ní support wọn kí wọ́n gba gáràjì, torí convenience àwọn èrò tí ń lọ tí ń bọ̀. Ó dẹ̀ ráwọn èèyàn, wọ́n dẹ̀ park máa rú àwọn, sì jókòó síbi kan, wọ́n sì máa mọ̀ gógóró. Wọn ò lọ́bi kankan mọ́ nìyẹn. Wọ́n wàá fi àwọn ará abẹ́lẹ̀ kan máa ṣiṣẹ́. Gbogbo kínní ló ní ìdààmójútó. Ó yẹ káwọn tí ó mọ checkmate àwọn èèyàn wa ní gẹ́gẹ́ park kọ̀ọ̀kan kan wà. Àwọn èèyàn nídìí iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ tẹ́ ẹ̀ fún iṣẹ́. Àwọn tẹ́ ẹ̀ fún ìọ̀lẹ́ ní wọn, ọ̀lẹ́ àfàjò tí ò ṣe tá àti ṣe kankan. Ambes délé ẹ̀ ní rówó ń kó pé fẹ́ni tó ní property, tó gbé property ẹ̀ fún yín pé kẹ́ máa fi ṣiṣẹ́, ẹ̀ ní rówó deliver. Ibi tẹ́ ti rówó deliver, ẹ̀ ní lọ́bẹ̀. Àfihàn dandan máa fọ́ gbáyàwó yàwó tí wà ní gáràjì tí ń ta nǹkan nídìí tẹ́ máa bá àwọn èèyàn wa nù. Inú wọn máa dùn lórí nǹkan tí ò ní túmọ̀, kò ì pawó. Ẹ̀ ronú bẹ́yìn náà ṣe ní títí yín, ẹ̀ ronú bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn. Ẹ wo àwọn tá a sọ yìí tí wọ́n bá ń padà sókè ọ̀yà lẹ́bírí iléyà, wọ́n ó di márúwá tí wọ́n lò tán, ti sanwó rẹ̀ tán, wọ́n ó di sórí mọ́tò àtọ̀kadà, wọ́n di padà sókè ọ̀yà. Ọ̀dọ̀ yìí náà ti méèkẹ́ o. Èyí tẹ́ sì ní sì jẹ gbèsè, wọ́n sì ń lé yín kiri. Kẹ́lẹ́ mọ́rú àwọn ọmọ táwa náà bí sí sílẹ̀ tí ìwà tán wù. Torí ẹ̀, ẹ̀yin ènìyàn wa, àwa náà ó kù sí wa lọ́wọ́ o. Gbogbo ọgbọ́n tá a bá lè dá láti túnlẹ̀ wa ṣe, ó ṣe kókó. Kì í ṣe ká ya ọ̀lẹ, kì í ṣe ká yọ̀lẹ. Èyí ń fọ̀lẹ, èyí fi ṣe nǹkan rí. Wọ́n yìí fọ̀lẹ ṣe nǹkan rí. Ẹ rí ìrìn àjò ayé bó ṣe rí ni. Lẹ́ lọ wo àwọn ọmọ abáṣẹ́ tún kẹ̀tíkẹ̀tí lọ lóyìnbó, lọ ṣe wàhálà, lọ dààmú. Ẹ̀yin wà lọ́pọ̀tunity láti wà lé ẹni tó bá fún márúwá pé kó lọ́fẹ̀ẹ́ lófò, pé kó máa sanwó rẹ̀ díẹ̀díẹ̀, ṣé wọn ò tí ṣàánú rẹ̀ ni? Àìwá tó ní ṣiṣẹ́ bàálà lẹ́sẹ̀sẹ̀ máa rí pé ó aago 4 mo ti ṣíwọ́ lónìí, mo ń lọ kíní. Yóò wá jókòó sí gbogbo yóò bá mú ìyàwó ilé rẹ̀, kò ní fún lówó. At the end of the day, yìí ìwọ́n tó lọ bí iṣẹ́.
Torí tá a bá ń correct àwọn kankan lára àwọn àlejò tí ò ṣe dáadáa pẹ̀lú wa, ó yẹ ká correct àwọn ọmọ wa náà tí ń fàyè lẹ̀ fàlejò. Tó bọ́ nípa àwọn oní nǹkan amójútó nǹkan wa níta ni ó mọ̀ wá lọ káwọn èèyàn wá kẹ̀tíkẹ̀tí láti òkè ọ̀yà wa lọ́dọọdún lójoojúmọ́ táwọn ìlú wa á dẹ̀ máa pariwo pé kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Bó ṣe pọ̀ lọ nìyẹn. Tẹ́gbà wa rẹni tó serious nínú àwọn onímàrúwá wa, àwọn arúgbó, àwọn àgbàlagbà àfà tí wọ́n rí wípé a kò dáa káwọn ọmọ máa tọ́jú àwọn ọmọ, àwọn ẹlẹ́wàá máa bá àwọn yẹn dẹ̀ ní agbára mélòó wọn ní. Ẹ lọ wò wọ́n káàkiri bus stop, àwọn retirees inú àwọn àgbàlagbà ní wàá máa ṣe wàhálà. Àwọn ọ̀dọ́ wa ò fẹ́ ṣe nǹkan kan. Ibi tí mò ń lọ nu, wọ́n fẹ́ ṣe nǹkan kan. Tí bá dé ìtàn ọ̀kadà fún, kò ní sanwó rẹ̀ tán tí wọ́n fi gbà ń díẹ̀. Ìyàwó ìyàwó ni ó máa lọ fowó ọ̀kadà tọ́jú. Ìyàwó tẹ́lẹ̀ kan kọ́ ọ̀lẹ́ tọmọtọmọ yóò lọ jókòó tì ọ̀dọ́ rẹ̀, ní ó bá ru sẹ̀mó lọlé, ní ó bá ru fùfú lọlé. Gbogbo àwọn ìwà rádaràdán tẹ́ máa rí tí wọ́n máa bí ni wọ́n máa wù.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.